Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà àgbàpapọ̀. Àkọ́sórí wa lárí nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 3. Kí ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdàpọ̀ àlàáfíà. Éfésù orí 4 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 6, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Ǹjẹ́ ní ọjọ́ wọ̀n-ọn-nì, nígbà tí iye àwọn ọmọ ẹ̀yìn ń pọ̀ sí i, ìkùnsínú wà nínú àwọn Hélénì sí àwọn Hébérù, nítorí tí à ń ṣe ìgbàgbé àwọn opó wọn ní ìpínfúnni ojoojúmọ́. Àwọn 12 sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀, wọ́n wí pé, kò yẹ tí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Nítorí náà ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ, wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún ẹ̀mí mímọ́, àti Fílípì, àti Prókórù, àti Níkanóru, àti Tímónì, àti Pamena, àti Níkólà, àwọn aláwọ̀ṣe Júù àti ará Áńtíọ́kù. Àwọn ẹni tí wọ́n mú dúró níwájú àwọn àpọ́stólì, nígbà tí wọ́n sì gbàdúrà, wọ́n gbé ọwọ́ lé wọn. Ẹsẹ̀ 7 tí a ó ti dánu dúró. Ọ̀rọ̀ Ọlọ́run sì gbilẹ̀, iye àwọn ọmọ ẹ̀yìn sì pọ̀ sí i gidigidi ní Jerúsálẹ́mù. Ọ̀pọ̀ nínú ẹgbẹ́ àwọn àlùfáà sì fetí sí ti ìgbàgbọ́ náà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 30, lẹ́yìn tí wọ́n ti ti àwọn àpọ́stólì mọ́lé tí wọ́n sì halẹ̀ mọ́ wọn, wọ́n padà sí àárín àwọn ènìyàn wọn, wọ́n sì gbé ohùn pẹ̀lú ìṣọ̀kan, wọ́n gbàdúrà sí Ọlọ́run. Èsì àkọ́kọ́ fún àdúrà wọn ni pé wọ́n kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí wàásù ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìgboyà. Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 31. Èsì mìíràn tí wọ́n rí látinú àdúrà àgbàpapọ̀ wọn ni oore ọ̀fẹ́ àti agbára láti wàásù ìhìnrere ikú, àjíǹde àti gígòkè Jésù Kristi gẹ́gẹ́ bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 33. Èyí tí ó wí pé àwọn àpọ́stólì ń fi ẹ̀rí wọn hàn pẹ̀lú agbára ńlá nípa àjíǹde Jésù Olúwa, gbogbo àwọn ènìyàn sì ń bọlá fún wọn. Olùfẹ́, ṣé o fẹ́ ìgboyà láti ṣe ìfẹ́ Ọlọ́run? Ṣé o fẹ́ ní ìrírí agbára àti oore ọ̀fẹ́ ńlá? Nígbà náà, o gbọ́dọ̀ máa gbé ní ìṣọ̀kan pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn. Nígbàkúùgbà tí àlàáfíà àti ìṣọ̀kan bá wà láàárín àwọn onígbàgbọ́, agbára Ọlọ́run kì í ní òdiwọ̀n. Nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 12 ẹsẹ̀ 1 sí 5, Hẹ́rọ́dù bẹ̀rẹ̀ sí ní àwọn Kìrìsìtẹ́nì lára, ó sì bẹ̀rẹ̀ sí pa wọ́n. Ó kọ́kọ́ kọlu Jákọ́bù, arákùnrin Jòhánù, ó tì í mọ́lé, ó sì pa á.
Nítorí pé àwọn onígbàgbọ́ kò já kúnra. Lẹ́yìn náà, ó ti Pétérù mọ́lé, ó sì fẹ́ pa á lẹ́yìn ìrékọjá. Àmọ́ ṣá, ìjọ kóra jọ pọ̀, wọ́n sì tẹ̀síwájú nínú àdúrà títí tí Ọlọ́run fi gbà á kúrò lọ́wọ́ Hẹ́rọ́dù nípasẹ̀ iṣẹ́ ìyanu. Ìṣe àwọn Àpọ́stélì orí 12 ẹsẹ̀ 6 dé 11. Àwa náà gbọ́dọ̀ gbé ní ìṣọ̀kan pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn tí a bá fẹ́ ní ìrírí ìtẹ̀síwájú tó làmìlaka. Èṣù mọ agbára ìṣọ̀kan nínú ìjọ, nítorí náà ó ń gbìyànjú láti ṣe ohun gbogbo láti jẹ́ kí a wà nínú rúdurùdu nípa mímú wa bá ara wa jà kí a sì máa ṣe àbòsí ara wa. Bí Bíbélì kíkà wa ti òní, nígbà tí Èṣù gbìyànjú láti dáwọ́ ìṣọ̀kan dúró nínú ìjọ àkọ́kọ́, àwọn àpọ́stélì yára yan àwọn ọkùnrin olótìítọ́ láti bójútó àwọn ènìyàn tó ń fẹ̀hónú wọn hàn. Ní kété tí àwọn àpọ́stélì yanjú ìṣòro tó fẹ́ da ìjọ náà rú, ọ̀rọ̀ Ọlọ́run pọ̀ sí i, iye àwọn ọmọ ẹ̀yìn sì pọ̀ sí i. Àwọn ìjọ tí kò ṣe nínú ìṣọ̀kan kò ní rí ìtẹ̀síwájú nínú ọ̀rọ̀ àti agbára Ọlọ́run ní àárín wọn títí tí ìgbà tí wọ́n bá tó bá àwọn ohun tó ń da ìṣọ̀kan dúró láàárín wọn wí. Olùfẹ́, má ṣe kọ àkókò tí a yàn fún àdúrà àgbàpapọ̀ nínú ìjọ rẹ sílẹ̀. Ìjọ rẹ jẹ́ ìdílé. Ọ̀rọ̀ gbajúgbajà kan sì sọ pé ìdílé tí ó bá ń gbàdúrà papọ̀, wọ́n wà papọ̀. Èyí jẹ́ òtítọ́ nítorí Bíbélì sọ pé ẹnìkan yóò lé ẹgbẹ̀rún kan sáré, ṣùgbọ́n ẹni méjì yóò lé ẹgbẹẹgbẹ̀rún sáré. Kókó inú ẹ̀kọ́ yìí, ìjọ tí ó bá ń gbàdúrà papọ̀ yóò wà papọ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 10 sí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.